Awíwíwíwí ẹlẹ́yin ò ní gbọ́, asọsọsọ ẹlẹ́yin ò ní gbà, ẹ fi dákẹ́ yadi bí ẹni wípé kò kàn yín. Ṣebí látọdún tó kọjá ni màmá wa mú àti ń pariwo, gbogbo ọmọ Yorùbá, ẹ já padà sílé, ká padà sórírun wa. Ohun tó ń bọ̀ lọ́nà yìí o kò ṣeé dúró wò. Gbogbo yín ṣe bí ẹni wípé ò gbọ́, nítorí ìjẹkújẹ ìwà màkàrúrù tẹ́ ẹ fẹ́ wù, ẹ fìdákẹ́jẹ́ yadi. Ó wá ṣẹlẹ̀ tán, òkété bòrù mọ́ yín lọ́wọ́, ẹ wá ń wábi tẹ́ ẹ fẹ́ gbà. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ẹ jẹ́ ká wá dúpẹ́. Ìdí tó fi dàbí ẹni wípé ó ń ṣẹlẹ̀ ó ń kàn wá ní fẹ́rẹ́fẹ́ ni wípé ìjọba adelé wa ò tí ì wọlé ni. Ní kété tí wọ́n bá wọlé, ara máa tu gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ òṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ìlẹ̀kẹ̀ tẹ́ ẹ fi sídìí ọmọ yín ti já lọ́jọ́ tó ti pẹ́, tẹ́ ẹ bá mọ̀ kí n wí fún yín. Pàṣán lọ́ba mi òkè fi ìdí bẹ̀bẹ̀rẹ̀ ló fi ṣe fún gbogbo aláìgbọràn ọmọ, torí pé ó yẹ ká ti padà sílé lọ́jọ́ tó ti pẹ́. Ìjẹkújẹ tẹ́ ń jẹ ni ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó kàn. Ẹ ò tí ì rí nǹkan kan, wàláì, ẹ ò tí ì rí nǹkan kan. Òòrùn tó yọ lójú ọ̀run yìí ó ṣẹ̀ṣẹ̀ ń lajú ní iṣẹ́ mọ̀ wípé tó bá gbóná tán kò sẹ́ni tó máa lè dúró níbẹ̀. Epo lẹ̀ ń pariwo wípé wọ́n, ohun tó sì ń bọ̀ lẹ́yìn epo ó jọ̀rọ̀ epo lọ késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn tí ìṣọba késekése. Ìgbà tó bá dé kò sẹ́ni tó máa dúró wò ó. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ẹ jẹ́ ká máa yọ̀ ní tiwa torí pé a ti kúrò lórílẹ̀‐èdè ọ̀hún látàná. Ìjọba adelé ni ẹ jẹ́ á gbé wọlé kí wọ́n bẹ̀rẹ̀ ìjọba wa ní sàn kára kó lè tu tẹrú tọmọ. Àpò òmìnira Yorùbá 2022 ni ẹ jẹ́ á rọ́wọ́ sí kíjọba wa ó lè tètè bẹ̀rẹ̀, ká lè kúrò nínú kòsíkòsí, ká bẹ̀rẹ̀ sí jẹ̀gbádùn àwa ara wa lórílẹ̀‐èdè Yorùbá. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ọmọ wọn tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹbí wọn níbo ni wọ́n wà lónìí? Àgbúrò wọn mọ́, wọ́n ti dàfẹ́yìn tẹ́gùn aláré ń fiṣọ. Nígbà tí wọn ò rọ́nà gbà mọ́ o ni wọ́n tún pinnu wípé ẹ jẹ́ ká gbéra ká lọ gbógun tì wọ́n. Òfúùtù fẹ́tẹ̀ ọjọ́ kejì ọjà, kò sóhun tẹ́ ẹ máa ṣe tó máa ran gbogbo ọmọ òmìnira Yorùbá 2022 rárá, torí pé orí àpáta ayérayé la dúró lé, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Ẹni bá gbógun tọmọ òmìnira Yorùbá 2022 ó ṣetán láti kàndún nínú iyọ̀. Àwọn kan tí wọn ò mọ nǹkan tó ń ṣe, àwọn akíndanidání ni wọ́n ń gbọ́rọ̀ yìí pò yẹnu. Wọ́n láwọn tó ń mú nìbàdàn lọ́jọ́ sí, ẹ sọ fún wa, ṣé wọ́n ti fi wọ́n sílẹ̀ ni? Wọn ò lè dọ́mọ orílẹ̀-èdè Yorùbá dúró, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Torí orílẹ̀-èdè àná gan mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè látọdún tó kọjá ní November 20 la ṣe declaration. Gbogbo ọmọ Yorùbá ló ṣe declaration, kì í ṣe nìkan. Àwọn aláìlóye wọ́n sọ wípé sẹ́nìkan ṣoṣo lè dágbó orílẹ̀-èdè ni. Mo fẹ́ kó yé yín o, gbogbo ọmọ Yorùbá ló dágbà nǹkan wọn, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fẹ́ kọ́. Gbogbo wa la mọ̀ wípé ohun tí wọ́n fi so wá pọ̀ ó ti já lọ́jọ́ tó ti pẹ́. 1940 amalgamation ó ti wọ́ mi. Ẹja kúrò nínú ìwà ìbàjẹ́, ẹja jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, ẹja dámilákaná kíjọba tuntun ó bẹ̀rẹ̀. Ẹjẹ́ àgbéjọba wa wọlé, adelé ni mò ń wí. Tí wọ́n bá ti pè wá, ẹjẹ́ àtúnyàyà kátúnyàyà ká lọ pàdé àwọn adelé wa. Adelé ń bọ̀ láìpẹ́ o, mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pátápátá wípé adelé máa bẹ̀rẹ̀ láìpẹ́. Ìjọba tí ò ní na ọmọ Yorùbá lára, ìjọba ìrọ̀rùn, ìjọba tó pé fún tẹrútọmọ, níbi tí àlejò gan á ti máa jẹ̀gbádùn ìjọba tó dára. Òfin wa ò ní ní lára rárá. Gbogbo ẹni tó bá gbórílẹ̀-èdè Yorùbá pátápátá ni wọ́n máa kan sára s'Elédùmarè ọba. Mo kí màmá wa Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní rẹ̀ yín o, kò ní sú yín lọ́lá wáìlú lókè. Oṣù barabandẹ̀dẹ̀ fàyà Abíọ́lá, ẹja kí ọmọ Onítìrí, wọn kú iṣẹ́ akin ṣe. Lọ́lá Olúwa, a ò ní kú sọ́nà bí èéfín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, ẹ lọ fọkàn balẹ̀, ìjọba adelé dé tán. Láìpẹ́ ọjọ́ o, a máa bẹ̀rẹ̀ ìjọba lórílẹ̀‐èdè Yorùbá.
Black Lion ṣẹ̀rùbà wọn gbogbo ilẹ̀ Yorùbá, já wọn láyà gbogbo orílẹ̀-èdè Yorùbá ló ní kí n máa fọn rere fún gbogbo ọmọ Yorùbá pátápátá wípé láìpẹ́ ọjọ́, níṣẹ́jú àyà, gẹ́gẹ́ bí olè lóru làwọn adelé wa máa dé o. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Àwọn tí wọ́n láwọn ò darapọ̀, ẹ fi wọ́n sílẹ̀. Wọn ò ní sọ fáfọ́jú wípé òjò ń rọ̀ rárá. Nígbà tójò bá bẹ̀rẹ̀ sí pa wọ́n o, kí á náà máa wá ibi tí wọ́n máa mórí mù sí. Ìjọba adelé ló kàn. Gbogbo ọmọ Yorùbá, ẹ já gbáradì láti pàdé wọn láìpẹ́ ọjọ́ o. Ẹ̀ tún máa gbúròó.